Ṣó Láyà, Ibrahim Chatta náà kópa nínú ìdánwò tó dá lórí àṣà àti èdè Yorùbá. Àgbà ló tó rò lọ, ọba ló tó erin fọ́n ní tòótọ́. Òun ló dífá fún àgbà òṣèré tíátà Yorùbá ní Ibrahim Chatta. Òun ló dífá fún àgbà òṣèré tíátà Yorùbá ní Ibrahim Chatta tó gbàràdá lórí ètò Ṣó Láyà lórí ìkànnì BBC Yorùbá. Òdú ni Ibrahim Chatta jẹ́ nínú ká fi èdè Yorùbá dárà tàbí ká fi èdè Yorùbá pòwe. Kódà tí a bá ń sọ nípa àwọn tó lè sọ Yorùbá tí wọ́n sì lè fa kòmóòkùn rẹ̀ yọ, ọ̀kan gbòógì ni Ibrahim Chatta jẹ́. Wọ́n béèrè àwọn ìbéèrè tó ní í ṣe pẹ̀lú èdè Yorùbá lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbé àṣà àti èdè Yorùbá ga nínú àwọn sinimá rẹ̀. Ká má parọ́, Ibrahim Chatta gbìyànjú púpọ̀, ẹ̀yin gan fúnra yín máa rí nínú àwọn fọ́nrán náà. Níbẹ̀ ló ti dáhùn àwọn ìbéèrè lọ́kan-ò-jọ̀kan èyí tó ní í ṣe pẹ̀lú èdè Yorùbá, àṣà àti ìṣe wa. Ó fẹ́ jẹ́ wípé gbogbo ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ òṣèré ọ̀hún gan ló dáhùn tán pátá. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.